Mo kí yín káàbọ̀ sórí ètò yìí o. Orúkọ mi ni Ajíhìnrere Adéọlá Grace Ayọ̀ọ́lá. Èmi ni Ọlọ́run lò láti dá àgbàlá kan sílẹ̀, àgbàlá tí à ń pe orúkọ rẹ̀ ní Ibodè Ìyìn, the Gates of Praise, Ibodè Ìyìn. Nǹkan tá a máa ń ṣe ní Ibodè Ìyìn ni pé à ń fi ìyìn Ọlọ́run la fi ń jagun, gẹ́gẹ́ bí irú ìta ríkà nínú ìwé Kíróníkà kejì orí 20, tí ọba yẹn lọ fi àwọn akọrin ló lọ fi pàdé àwọn tó fẹ́ bá ìlú ẹ̀ jà. Ó dẹ̀ ṣẹ́gun, ó ṣẹ́gun pẹ̀lú ìyìn, ó ṣẹ́gun. N táwa ń ṣe nìyẹn ní ibodè ìyìn. Ìyìn la fi ń ṣẹ́gun ogun nílé, ogun lóde, ogun láàrin ìlú, ogun nínú ìjọ. Ìyìn là ń gbé kalẹ̀ tá a fi ń ṣẹ́gun. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye ogun tọ́lọ́run ti fi ìyìn ṣẹ́ fún mi, á dẹ̀ máa ṣẹ́ fún oníkálukú yín náà. Bẹ́ẹ̀ bá ṣe ń yìn, bẹ́ẹ̀ ni ìṣẹ́gun máa pọ̀ sí tó. Ohun mẹ́ta lẹ́ láti ṣe kẹ́ tó lè darapọ̀ mọ́ wa ní àgbàlá yìí. Èkíní, ẹ láti gba Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà yín. Èkejì, ẹ láti ṣe ìrìbọmi. Ẹ̀kẹta, ẹ láti tọrọ fún ẹ̀bùn ẹ̀mí mímọ́, torí èèyàn kankan ò lè yin Ọlọ́run láìsí agbára ẹ̀mí mímọ́. Kò ṣeé fara ṣe. Agbára ẹ̀mí mímọ́, òun ló máa sọ̀kalẹ̀ sínú, òun ló ń sọ̀kalẹ̀ sínú wa tó ń jẹ́ kí a lè ní okun láti yin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Torí náà mo rọ̀ yín pé kẹ́ ṣe àwọn mẹ́ta yẹn. Tẹ́ bá ṣe àwọn ohun mẹ́ta yẹn, ẹ lè wá darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ṣe máa di ọmọ ẹgbẹ́ ni wípé fún ìṣẹ́jú 15 péré lójoojúmọ́, ìṣẹ́jú 15 péré lójoojúmọ́, ẹ láti máa yin Ọlọ́run. Ìbáà jẹ́ ijó, ìbáà jẹ́ orin, ìbáà jẹ́ sáàmù lẹ́ǹkà fún ìṣẹ́jú 15, sáàmù ìyìn, orin ìyìn, kẹ̀dẹ̀ fi jó yin Ọlọ́run. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ló bá ètò náà mu. Ẹ má jẹ́ kó ní yín lára wípé ìṣẹ́jú 15 ẹ máa fi yin Ọlọ́run lójúmọ́. Ṣé ẹ rántí Dáfídì, ẹni tí Bíbélì pè ní ọ̀rẹ́ Ọlọ́run? Òun nìkan ni mo gbọ́ tán pè lọ́rẹ́ Ọlọ́run o nínú Bíbélì. Àwọn tó kù, jíṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run. Òun ni Ọlọ́run pè ní ọ̀rẹ́ Ọlọ́run. Kí ló ṣe di ọ̀rẹ́ Ọlọ́run? Ó ń yin Ọlọ́run ni láì sinmi. Ṣé ẹ rántí wípé a kọ sínú Bíbélì nínú Psalm 100 náà kọ sí pé ẹ̀ẹ̀méje ni Dáfídì yin Ọlọ́run lójúmọ́, ẹ̀ẹ̀méje ni Dáfídì yin Ọlọ́run lójúmọ́. Tí èèyàn kan bá lè yin Ọlọ́run ní ẹ̀ẹ̀méje lójúmọ́, báwo ló ṣe fẹ́ ní wá lára láti yin Ọlọ́run ní ẹ̀ẹ̀kan ṣoṣo fún ìṣẹ́jú 15 péré? Tí a bá ń ṣe é tó mọ́ wa lára, ìṣẹ́jú 15 yẹn gan àtúnfikún tó bá yá. Ibi tá à ń lọ nìyẹn. Tá a bá ti dé ibi tá a tún ti fikún yẹn, a ti di aṣẹ́gun. A ti di aṣẹ́gun. Kò sí ogun náà tó lè borí wa mọ́. Torí sẹ́yìn náà mọ̀, ogun láyé yìí, ogun lọ́tún, ogun lósì, ogun nílé, ogun níta. Ṣùgbọ́n alọ́lọ́run tó tó gbójúlé, a ní olùgbàlà tó lágbára. Ìyìn dẹ̀ ló ń jẹ, ìyìn ló ń jẹ rẹ o, ìyìn ló ń jẹ Ọlọ́run o. Gbogbo owó tá à ń dá kò sí tó ná ń bẹ̀, gbogbo èso tá à ń gbé lọ, àwa náà la tún jẹ. Ṣùgbọ́n ìyìn yìí, bàbá nìkan ló lè jẹ ìyìn. Kò sí ẹlòmíì tó lè jẹ ìyìn. Bàbá ló ń jẹ ìyìn, oúnjẹ rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká fún bàbá wa lóúnjẹ, oúnjẹ rẹ̀ ní ìyìn, ká máa fún ní ìyìn la fi gbé àgbàlá ẹ̀ kalẹ̀. Kò síṣẹ́ méjì tá à ń ṣe ju pé ká máa pe àwọn èèyàn jọ, wípé kán máa ṣe nǹkan tá à ń sọ wọ̀nyí, kán máa bá Ọlọ́run pàdé lójoojúmọ́ fún ìṣẹ́jú 15, kán máa yin Ọlọ́run, kán máa yin Ọlọ́run. N tá à ń gbé ṣe nìyẹn ní ibodè ìyìn, n tá à ń gbé ṣe nìyẹn. Torí náà mo kí yín pé ẹ kú oríire tẹ́ bá wa pàdé lórí afẹ́fẹ́, ẹ kú oríire.
Ẹ̀yin tó dẹ̀ ti ń bá wa bọ̀ láti ọjọ́ pípẹ́, torí láti ó ti lé ní 30 ọdún tí a ti ń ṣe léyìí. Àwọn tó ti ń bá wa bọ̀ látìgbà yẹn, mo kí yín kú oríire, torí ẹ̀yin náà mọ̀ wípé Ọlọ́run ó ń ṣe yín lóore, àkànṣe oore. Nítorí náà, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ètò yìí. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò náà.
Ibodè Ìyìn. A dá Ibodè Ìyìn sílẹ̀ fún àwọn ìdí wọ̀nyí: láti mú ìmọ̀ ìfẹ́ àti ẹ̀sìn àwọn onígbàgbọ́ jinlẹ̀, láti fi hàn bí ìyìn àti ẹ̀sìn fún Ọlọ́run ṣe ń mú ènìyàn rí ojú rere nítorí ìjọsìn jẹ́ idà olójú méjì, láti fi hàn bí ìjọsìn ṣe jẹ́ ọ̀nà tí ó lágbára jùlọ láti fi ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run àti ìgbọ́ràn sí Ọlọ́run hàn, láti lo àwọn ìjẹ́wọ́ wa àti àwọn ọ̀rọ̀ ìyìn láti inú ìwé mímọ́ gẹ́gẹ́ bí okùnfà fún ìtúsílẹ̀ àti iṣẹ́ ìyanu tí ó kọjá ibodè ìlú àti orílẹ̀-èdè. Láti kọ́ àwọn àjọsìn Olúwa kí wọ́n tẹ̀lé ìlànà kan ṣoṣo tí ó ní agbára ju àdúrà lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa nínú ìwé mímọ́. Láti kó àwọn tí wọ́n ń yin Ọlọ́run lójoojúmọ́ jọ sí ojú kan náà gẹ́gẹ́ bí ọmọ ogun àfìyìnjagun fún Ọ̀gá Ògo. Ǹjẹ́ nísinsìnyí mò ń polongo fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí wípé kí ẹ gba Jésù gbọ́, kí ẹ sì ṣe ìrìbọmi, kí ẹ sì tọrọ fún Ẹ̀mí Mímọ́ kí ẹ lè darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ àfìyìnjagun.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá aláàánú, olóore ọ̀fẹ́ jùlọ, Bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, àwa dúpẹ́ aláyọ̀ ayìn lógo fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa, tí ẹ dẹ́mi wá sí ẹ̀mí mímọ́ tó ń ṣiṣẹ́ nínú ayé wa, èyí tí a fi péjọ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run mímọ́, láti fi ọpẹ́ fún yín, láti fi ìyìn fún yín. Ǹjẹ́ bàbá, ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, à ń tọrọ, à ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa lọ́rọ̀, lérò, níwà tí níṣe. Ọlọ́run mímọ́, ẹ wá dáríjì wá. Ẹ ti sọ nínú ìwé mímọ́ yín pé kò sẹ́ni tó wà láàyè tá ò dá láre níwájú yín. Bí ẹ̀yin bá ń sàmì ẹ̀ṣẹ̀, níjẹ́ ta ló lè dúró? Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ tí ẹ fi pè wá, òun náà ni àwa fi ń súnmọ́ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run mímọ́, ẹ wá ya ìpéjọpọ̀ yìí sí mímọ́, ẹ wá ya ìpàdé àdúrà yìí sí mímọ́, ẹ wá ya ẹni tí í ṣe àdúrà ti wákàtí, ẹ wá bá a yà sí mímọ́. Gbogbo àwọn ọmọ yín ibikíbi tán bá wà jákèjádò àgbáyé tí wọ́n yóò máa gbọ́ ohùn ìránṣẹ́bìnrin yín lórúkọ Jésù, bàbá, kẹ́ bá yà wọ́n sí mímọ́. Ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín pé ibi tí ẹni méjì tàbí mẹ́ta bá kó àrùn jọ ní orúkọ yín, ẹ̀yin ó sọ̀kalẹ̀ síbẹ̀, ẹ ó sì wà ní àárín wọn. Gẹ́gẹ́ pé a wà nínú yàrá kan ni, àbí a wà nínú gbọ̀ngàn kan ni, àbí à ń pàdé lórí afẹ́fẹ́, kò síbi tí agbára yín kò dé, kò síbi tí oore ọ̀fẹ́ yín kò dé, kò síbi tí ìyanu yín kò dé. Ọlọ́run ìyanu, nínú èyí lógo yìí, ẹ wá wò wá sàn. Nínú èyí lógo yìí, kẹ́ wá ṣe ìyanu fún wa. Gbogbo nǹkan tí à ń fẹ́ kẹ́ ṣe fún wa. Ọlọ́run olóore ọ̀fẹ́ lẹ́rù ni, nígbà tí a ó parí tí í ṣe àdúrà náà, ẹ jẹ́ ká rí ògo àti agbára yín.
Ó fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi, ó fẹ́ mi, alágbára gíga. Àló fẹ́ mi, Jésù fẹ́ mi yéye, ó pẹ́ tí mo ti mọ̀ kó fẹ́ mi, ó fẹ́ mi, ìfẹ́ rẹ̀ ga. Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Ọba olóore wa, àwa mọ́pẹ́ wa, àtún hallelujah sí bàbá. Ọba tó mọ̀ wá tó mọ̀ wá, olódodo ọ̀kan títí ayérayé. Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló ń kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Olúwa mà ṣe wò, Olúwa mà ṣe wò. Ọba oníṣẹ́ ńlá, ọba tá ò rí tá à ń ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọ̀rọ̀ mi mà dayọ̀ o, ọ̀rọ̀ mi mà dayọ̀ o. Ayé oníyọ̀rẹ́ o, ayé oníyọ̀rẹ́ o, èmi ló láyọ̀ mi, ìrẹ́ ló láyọ̀ rẹ. Ayọ̀ fún Jésù ọba, olóore àkàìkàtán. Ayé oníyọ̀rẹ́ o, agbanilágbàtọ́, afúnni má sì regún. Èrì wọ́wọ́wọ́, Jésù ní má sí o jàre. Jésù ní máa sìn, òun lólùfẹ́ ọkọ mi. Ọba ìyè ayérayé àìní ìpẹ̀kun. Erin wọ́wọ́wọ́, Jésù ní máa sìn ó jàre. Aha! Èmi ò mọ̀ o. Mi ò mọ bí tí n bá ti mọ́pẹ́ wá o jàre. Èmi ò mọ̀ sẹ́. Ah, ọ̀gọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀, ibi tí n bá ti mọ̀ pẹ́ mi wá. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Ọ̀gọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀, ibi tí n bá ti mọ̀ pẹ́ mi wá. Ọlọ́run àgbáyé o. Mighty, mighty lórúkọ rẹ. Ọba oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Òbíríjì, àmàmà mú Olódùmarè. Ọlọ́run àgbáyé o. Ṣebí wọ́n ló fojú ọ̀run? Ṣebí wọ́n ló fojú ọ̀run? Ọlọ́run àgbáyé o. Óyá, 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 óyá. Ọlọ́run àgbáyé o. Ìjọ ẹ̀dá.
Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Èmi ni Ajíhìnrere Adéọlá Grace Ayọ̀ọ́lá láti àgbàlá tí à ń pè ní Ibodè Ìyìn, The Gates of Praise, Ibodè Ìyìn. Mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá fún yín pẹ̀lú inú dídùn àtayọ̀. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí n kọ́kọ́ kọ orin kan tó ń wá sí mi lọ́kàn báyìí. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi. Ayọ̀ ìgbàlà á wọnú ọkàn gbogbo wa. Inú mi dùn yàtọ̀ nítorí pé èní ni ọjọ́ àkọ́kọ́ tí à ń mú ètò yìí wá ní èdè abínibí, èdè Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ṣáájú, a ti ń bá ètò yìí bọ̀, ó ti lé ní 30 ọdún. A ṣẹ̀ṣẹ̀ ń ṣe ètò yìí ní èdè abínibí fún àkọ́kọ́. Àkọ́kọ́ nìyí tá kọ́kọ́ ṣe ètò yìí ní ètò abínibí, ní èdè abínibí. Torí náà inú mi dùn yàtọ̀, inú mi dùn yàtọ̀ lénìí, inú mi dùn yàtọ̀. Nítorí pé Gẹ̀ẹ́sì kì í ṣe èdè wa, Yorùbá lèdè wa. Yorùbá lè kí Ọlọ́run tó jẹ́ wípé àwọn tó bá ń gbọ́ pàápàá ara wọn á máa gbọ̀n wípé àwọn kan ló ń kí Ọlọ́run báyìí. Ẹ̀bùn tí Ọlọ́run fún Yorùbá nìyẹn. Àmọ́ Ọlọ́run kì lójú wọn. Ọlọ́run sì ń dábìrà nínú ayé àwọn ọmọ wa. Tẹ́ bá lọ káàkiri gbogbo orílẹ̀-èdè ayé yìí, ẹ rí i pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gbégbá orókè. Ibi tẹ́ ti máa mọ̀ pé ìran tí Ọlọ́run fẹ́ ni ìran Yorùbá. Àwọn ọmọ wa ń gbégbá orókè ní gbogbo orílẹ̀-èdè ibi tán bá lọ. Ah, ògo ni fún Ọlọ́run alààyè. Ìdí tínú mi fi ń dùn yàtọ̀ nìyẹn o, pé èdè abínibí ni mo fi ń ṣe ètò ìlénìí. Mo mú ọ̀rọ̀ Ọlọ́run wá fún yín láti inú ìwé Aísáyà orí 43 ẹsẹ̀ 6 sí 7. Ó sọ wípé ẹ wí fún àríwá pé dà á sílẹ̀, àti fún gúúsù pé má ṣe dá a dúró. Mú àwọn ọmọ mi obìnrin láti òkèèrè wá, àti àwọn ọmọ mi obìnrin láti òpin ayé wá, olúkúlùkù ẹni tí à ń pè ní orúkọ mi, nítorí mo dá wọn fún ògo mi. Olúwa ní òun dá àwọn ọmọ lọ́kùnrin lóbìnrin fún ògo òun. Ẹni tí ò bá mọ̀dí tó fi wá sáyé, òun ni mo kà fún yín lénìí yìí. A dá yín fún ògo Ọlọ́run. A dá yín fún ògo Ọlọ́run. Kẹ́ máa rántí yẹn. Ìkejì tí mo tún fẹ́ kẹ́ gbọ́ lénìí, a mú wá láti inú ìwé Psalm orí 50 ẹsẹ̀ 14 àti 15 tó wí pé rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ fún ọ̀gá ògo, kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Ẹ jẹ́ kí n tún kà á lẹ́ẹ̀kan sí i. Ibi nǹkan tí mo kà fún yín yìí, ó máa ń jẹ́ kí inú mi dùn. Ó ní rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run, kí o sì san ẹ̀jẹ́ rẹ fún ọ̀gá ògo, kí o sì ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́, ìwọ ó sì máa yìn mí lógo. Mo kọ sínú ìwé kan tí mo kọ láìpẹ́ láì jìnnà, á túmọ̀ ìwé yẹn sí èdè Yorùbá. Mo kọ ẹsẹ̀ tí mo kà fún yín, mo kọ síbẹ̀, mo wá yàwòrán ẹ̀ pé bó ṣe ń lọ nìyí. Ẹrú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run. Ẹ fọkàn sí yẹn o. Lẹ́yìn yẹn, ẹ san ẹ̀jẹ̀ yín fún ọ̀gá ògo. Ẹ jẹ́ kí n ṣàlàyé méjèèjì yẹn. Ní ilẹ̀ Yorùbá, tán bá fẹ́ rúbọ, ó máa ń nídìí. Bóyá wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan ni, tàbí wọ́n wà nínú ìṣòro, tàbí wọ́n tiẹ̀ fẹ́ mọ ẹ ẹ ẹ wọ́n fẹ́ ṣẹ́gun ọ̀tá. So wọ́n á lọ ṣe ìrúbọ.
Tí àwa bá ń ṣe ìrúbọ ní ilé Ọlọ́run, kò ń ṣe pé ìgbà tí inú wa dùn nìkan la máa máa ṣe ìrúbọ ọpẹ́. A láti máa ṣe ìrúbọ ọpẹ́ ní ìgbà gbogbo. Bóyá a rí jẹ o, a rí jẹ o, bóyá a wà nínú ìṣòro tàbí a wà nínú ìdùnnú ni o, bóyá àìní wà ní ohunkóhun, àyèkáyè tó ń ka wà, ẹ jẹ́ ká máa ṣe ìrúbọ ọpẹ́. Ó máa ń dùn mọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa púpọ̀. Èkejì, ó ní pé kí a san ẹ̀jẹ̀ wa fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tán bá wà nínú ìṣòro, wọ́n á máa kígbe pé Ọlọ́run gbà mí, gbà mí, gbà mí, tẹ́ bá gbà mí, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ṣùgbọ́n tí ìṣòro yẹn bá ti wá ká kúrò, wọ́n á gbàgbé gbogbo ìlérí tán ṣe. Wọ́n á gbàgbé pátápátá wípé wọ́n ṣe ìlérí. Ó ní pé a láti máa san gbogbo ẹ̀jẹ́ tá a jẹ́ níwájú Ọlọ́run. A láti máa san. Ọlọ́run kọ sílẹ̀ wípé lágbájá báyìí ó jẹ́jẹ́ báyìí. Torí náà báwa tiẹ̀ gbàgbé, Ọlọ́run ò gbàgbé o. Torí náà gbogbo àwa tá a ti jẹ́jẹ́ fún Ọlọ́run pé tí Ọlọ́run bá fún wa lọ́mọ, à ń ṣe báyìí, tàbí tí ọmọ wa bá gbégbá orókè nínú ìdánwò, à ń ṣe báyìí, tàbí tí ọmọ wa bá gbéyàwó, à ń ṣe báyìí, tàbí tí ọmọ wa bá bímọ, à ń ṣe báyìí, tàbí tí àwa náà bá kọ́lé, à ń ṣe báyìí, tàbí tí a bá ṣáà ní ìlọsíwájú, à ń ṣe báyìí. Ẹ jẹ́ ká lọ ronú wa, ká bẹ̀ sí ní san àwọn ẹ̀jẹ́ yìí, torí pé Ọlọ́run ò gbàgbé. Ẹ̀jẹ́ tí ó dẹ̀ nípọn jù, òun náà ni ẹ jẹ́ kí n máa mú lẹ́sẹẹsẹ. Ẹsẹ̀ kẹta sọ pé lẹ́yìn tó bá ti rúbọ ọpẹ́ sí Ọlọ́run, tí o sì san ẹ̀jẹ́ rẹ fún ọ̀gá ògo, ó ní kí o ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Àwa náà mọ̀ pé ọjọ́ ìpọ́njú pọ̀, pàápàá lásìkò yìí tí gbọ́mọgbọ́mọ wà níta, táwọn apànìyàn kún títì. Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́. Ìlérí nìyẹn o. Ọlọ́run yìí tó bá ti ṣèlérí, ó máa ń mú un ṣẹ ní o. Tí Ọlọ́run bá ṣe ìlérí, ó máa ń mú un ṣẹ ní o. Kì í ṣe Ọlọ́run tó ń ṣẹ̀tàn o, kò dàbí ènìyàn o. Ọlọ́run tí gbogbo agbára wà níkàáwọ́ ẹ̀ ni. Ọlọ́run tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ, ó máa ń wá sí ìmúṣẹ. Ọlọ́run yìí là ń sìn. Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú, èmi ó gbà ọ́. Ẹ wá máa gbọ́ bí tó parí ọ̀nà náà sí. Ó ní ìwọ ó sì máa yìn mí lógo. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú rúbọ ọpẹ́, ó parí pẹ̀lú ìwọ ó máa yìn mí lógo. Ní àárín ẹ̀ ni pé san ẹ̀jẹ́ rẹ, ké pe Ọlọ́run lọ́jọ́ ìpọ́njú, òun yóò gbà ọ́. Ọlọ́run kì í ṣẹ̀tàn, Ọlọ́run kì í tàn yàn jẹ, Ọlọ́run mú ìlérí ṣẹ. Tó bá sọ pé ó máa gbà, ó máa gbà ẹ́ náà ni. Ṣé bí a máa ń ka oríṣiríṣi ìyanu tí Ọlọ́run máa ń ṣe. Ilé lè máa jó ládùúgbò, kó jẹ́ pé ilé kan ṣoṣo ni òjò ń bẹ̀, iná yẹn á fo ilé yẹn kọjá lọ sí ìtò tó tẹ̀lé, torí pé májẹ̀mú kan ti wà pẹ̀lú onílé yẹn àti Ọlọ́run. Nítorí náà la ṣe ń sọ pé ká san gbogbo ẹ̀jẹ̀ kí Ọlọ́run bá lè mú ìlérí ṣẹ. Mo ní ìgbẹ́kẹ̀lé pé ní ṣókí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá a mú wá fún yín lénìí. Èkíní, láti inú ìwé Àìsáyà wípé Ọlọ́run dá yín fún ògo rẹ̀, ó dá yín fún ìyìn rẹ̀, torí Ọlọ́run yìí kò lóúnjẹ míì tó ń jẹ o ju ìyìn. Àwa lè máa jẹ̀bà, ká máa jẹyán, ká máa jẹ̀rẹsì. Oúnjẹ kan ṣoṣo tí Ọlọ́run ń jẹ, òun ni ọpẹ́. Ṣé ẹ rántí pé ọpẹ́ yìí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu nínú ìwé mímọ́, pé ká fi lè mọ̀ pé ọpẹ́ yìí sẹ́ ó máa ń dé ìtẹ́ ọ̀run. Ìgbà tí Jésù máa jí Lásárù dìde, kí ló sọ? Ó ní, Olúwa mi, mo dúpẹ́ pé ẹ máa ń gbọ́ tèmi. Lẹ́yìn tó ti sọ pé mo dúpẹ́ yẹn, ẹ máa ń gbọ́ tèmi, kò wá sọ pé ẹ bá mi jí Lásárù o, ẹ bá mi jí o, ẹ fagbára, kò sọ nǹkan mi mọ́. Ó wá ní Lásárù dìde. Òkú sì jíǹde lórí gbólóhùn ọpẹ́. Nígbà tí Peter wà ní túbú, kí ló ṣẹlẹ̀? Ó bẹ̀ sí yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ìdè tán fi de ẹsẹ̀ ó já, tọwọ́ já. Àwọn ilẹ̀kùn tí wọ́n dè ó tó mẹ́rin, gbogbo ẹ̀ ni ó ṣí o. Kí ló dẹ̀ ṣí? Kóróbà kọ́ ló lò ó, kò lo kóróbà o, kò jálẹ̀kùn o. Ìyìn ló já ilẹ̀kùn túbú, ìyìn.
Mo gbàdúrà lónìí pé inú túbú kí túbú tí ẹnikẹ́ni bá wà nínú àwọn tó ń gbọ́ mi lénìí, bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan ta ní ká ẹ máa ṣe yìí pé fún ìṣẹ́jú 15 lójoojúmọ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, gbogbo òde náà máa já, gbogbo ilẹ̀kùn túbú náà máa ṣí ní orúkọ Jésù. Èmi ń jẹ́rìí sí nǹkan tí tèmi ti là kọjá tí Ọlọ́run dẹ̀ ti fi ìyìn ṣẹ́gun fún mi ni mo gbé wá fún yín yìí. Iṣẹ́ tí Ọlọ́run gbé rán mi wá sáyé ni pé kí n máa sọ fún àwọn ènìyàn pé kí wọ́n máa yin òun. Kò ní pé kí n dá ìjọ sílẹ̀ o. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti ń gbọ́, tó ń ní àǹfààní àti gbọ́ nǹkan tí mò ń sọ yìí, tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tá à ń pè ní ẹgbẹ́ àfìyìnjagun. À ń fìyìn jagun fúnra wa, à ń fìyìn jagun fún ìjọ Ọlọ́run. A ní láti jagun fọ́lọ́run torí pé Ọlọ́run lè jagun ara ẹ̀. Ṣùgbọ́n ìyìn yìí ni mo mú wá fún yín pé ó ní agbára púpọ̀. Ó ní agbára púpọ̀. Mo sì fẹ́ kẹ́ máa lò ó. Mo fẹ́ kẹ́ máa lò ó torí pé agbára wà nínú ìyìn. Àdúrà tó lágbára jù láyé yìí ni àdúrà ìyìn o. Ẹ bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, ẹ̀yin ará mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa dábìrà nínú ayé yín. Ọlọ́run á máa ṣẹ́gun fún yín. Ọlọ́run á máa dá yín láre. Ọlọ́run á máa súre fún yín. Ọlọ́run á máa gbé yín lékè torí pé olóòótọ́ ni Ọlọ́run náà. Ẹ ṣé ẹ̀yin ará mi. A tún pàdé ní Sátidé kìíní nínú oṣù kẹjọ tó ń bọ̀ yìí. Sátidé àkọ́kọ́ nínú oṣooṣù ní ìpàdé wa, bí irú ìpàdé tá à ń ṣe lọ́wọ́ báyìí. Ó dìgbà kan ná. Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa, ká tún pàdé pẹ̀lú ayọ̀ ní orúkọ Jésù.
Ẹgbẹ́ iṣu kọ́ niyán, ìtàkùn tí ó fà bí ànàmọ́ ṣọ̀wọ́n o. Àsọdùn kọ́, ẹṣin ju màálùú lọ. Ọ̀tọ̀ lórí ju gbàtú ẹ̀yọ̀.
Ibi ìṣubú yàtọ̀ sí ibi ìdìde. Édẹ́nì ni wọ́n ti kó bá gbogbo adáríhurun. Ibi agbárí ló ti tún kádàrá dúníyàn ṣe. Édẹ́nì lóníyangí ti depo sálà wọn. Kálfárì ni Adélájà ti fọṣọfọṣọ mọ́.
Ibi àgbélébùú, ibi agbárí, ibi àgbélébùú, Kálífárì lédè Gíríìkì, ibi àgbélébùú, Gọ́lgọ́tà lédè Hébérù, ibi àgbélébùú, ibi àtúnṣe kádàrá kóówá, ibi àgbélébùú, ibi àtúntò.
Ibi àgbélébùú, ibi akónimọ́ra ti kó wa mọ́ra fẹsẹ̀ jìn. Ibi àgbélébùú, ibi aporó ti pa oró ejò lára wa. Ibi àgbélébùú, ibi tí ìbòjú ti ṣí kúrò táṣọ ìpọ́njú pín sí méjì dọ́gbadọ́gba.
Ah! Ibi àgbélébùú, kò sí tìjú mọ́ o, kò sí ìfarapamọ́ mọ́, kò sí ìjayà mọ́ pẹ̀lú, ẹ̀rù tí ń sọ ní dẹrú dópin.
Ibi àgbélébùú, àkọsílẹ̀ gbèsè wa parẹ́ yányán. Ìwé òfin burúkú burúkú di ìgbàgbé. Oníyangí di ẹni ìjákulẹ̀ pátápátá. Ìkọlàyà tí olóńláyé ò lè kọ́ bẹ̀rẹ̀.
Ibi àgbélébùú, ìbànújẹ́ ò sí mọ́ o, ẹkún dẹ̀rín, ìtẹ́ àánú dé, ìtẹ́ olùfisùn parẹ́ porogodo.
Okùn ti já, ẹyẹ ti gbéṣe ìfòwọ̀. Àgbélébùú ló ṣí ilẹ̀kùn fún ìbùwọ́n ẹ̀jẹ̀. Ìbùwọ́n ẹ̀jẹ̀ ló ṣí ilẹ̀kùn fún àjíǹde. Àjíǹde ló gbé ikú mì. Ikú, oró rẹ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ dà?
Ibi àgbélébùú, òjìji ejò tí Mósìsì gbé kọ́ lọ́jọ́sí. Ẹni wò ó kúkú yè, ẹni ò wò ó mọ̀ kú ikú oró. Lágbájá, ìwọ náà wò ó kó o yè, kó má bàa kú ikú ìkejì. Agbára ni fún àwa tá a wò ó. Ọ̀rọ̀ wèrè ni Sátánì pè é fún àwọn tí ò wò ó. Wò ó kó o lè yè.
Mi àgbà òye ṣóun náà ni ọpẹ́ àti ìyẹ́. Ó yá, tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn Jésù ni ó, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn ó bí kò ṣe Jésù. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, Jésù ni ó, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ọba tó jí Lásàrù, kílẹ̀ rò pé kò lè ṣe? Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Jésù dúró láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Jésù ń bẹ láàyè, ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Ó dúró tì mí. Ọba tó jí Lásàrù, kílẹ̀ rò pé kò lè ṣe? Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Bàbá mi ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Òtítì ìbírí ajípọ̀jọ́ kúdà. Balógun tó ṣẹ́gun ikú, ó bẹ́ mi ní ṣẹ́gun. Jí Lásàrù, kílẹ̀ rò pé kò lè ṣe? Ó ń bẹ láàyè, ó dúró gbọ̀ngbọ̀n. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Hallelujah o. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá o. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Àwọn alààyè ni ó. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Ó ṣe tó dá mi sí o. Àwọn alààyè ènìyàn ni ó máa yìn ọ́. Mo dúpẹ́. Bàbá, mo dúpẹ́ pé mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ènìyàn ni ó máa
Tó bá jẹ́ bẹ́ẹ̀, bóyá tún sọ wípé èmi alààyè ń ó máa yìn ọ́. Èmi alààyè ń ó máa yìn ọ́, Jésù. Èmi alààyè ń ó máa yìn ọ́. Bí mo ti ń ṣe lónìí ó Jésù, hallelujah.
Èmi alààyè ń ó máa yìn ọ́.
Fún ẹ̀mí tó fi fún mi o.
Èmi alààyè ń ó máa yìn ọ́.
Fún ìpèsè tó pèsè fún mi, Jésù.
Ń ó máa yìn ọ́. Bí mo ti ń ṣe lónìí ó Jésù.
Èmi yóò yọ̀ ṣẹ̀ṣẹ̀ nínú Olúwa, ẹ̀mí mi yọ̀ nínú Ọlọ́run, nítorí ó ti fi aṣọ ìgbàlà wọ̀ mí, ó ti fi òdodo wọ̀ mí lẹ́wù, bí ìyàwó tí ń wọ adé ọ̀ṣọ́, bí ẹni tí à ń fẹ́ níyàwó tí ń ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́. Nítorí bí ilẹ̀ ti mú èso hù, bí ohun ọ̀gbìn ti ń hù, bẹ́ẹ̀ ni Olúwa ti mú òdodo àti orin ìyìn gòkè níwájú gbogbo orílẹ̀-èdè.
Mo rò títí ọwọ́ agbára rẹ̀ láyé mi, mi ò rírú ẹ̀. You showed up for me. Ọwọ́ ìyanu rẹ̀ ló wò mí sàn. Bí o sí ìwọ, ta ló lè gbà mí? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé. I will shout, I will sing, 'cause somebody. Hey, yeah. I will shout, I will sing, 'cause any be there. Come and see you. I
Fún ọ, kí o sì pa ọmọ, kó mójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára, yóò ṣàánú fún ọ. Olúwa kì ó máa bójú